Ẹ káalẹ́, ẹ̀yin ọmọ ìyá mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. A kú ọjọ́ mẹ́ta. Tá bá ti ríra ẹni tipẹ́, ẹ̀kú àti ni a máa ń kíra wa. Àṣà mi ò dédé pẹ́ lóko, ọ̀nà ló jìn. Èmi náà mo ṣe party ráńpẹ́ kan ní àná. Preparation party yẹn, òun ni kò jẹ́ kí aráyè ṣe fídíò. Ẹ dẹ̀ mọ̀ pé èmi ò kí ń kàn sọ pé nítorí gbogbo ayé ti ń sọ̀rọ̀ nípa nǹkan báyìí, èmi náà gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. No. Nǹkan tí mi ò bá rí díẹ̀ dáadáa dáadáa, mi ò kí ń sọ nípa ẹ̀. Lénìí, mo kàn decide wípé mo máa jẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ àdánwò tí wọ́n kó àwọn ọmọ Yorùbá sí lórílẹ̀-èdè yìí. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí pé gbogbo ọmọ Yorùbá pé bí òjò bá ń pa ọ̀kan ọ̀rẹ́, gbogbo wa ló jọ ń pa. Gbogbo ohunkóhun tó bá ti ń ṣẹlẹ̀ sí bóyá ìlú kan ni o, bóyá local government kan ni o, bóyá state kan ni o, nílẹ̀ Yorùbá, wàláì gbogbo wa ló jọ ń ṣe. Mi ní fẹ́ tá a bá ń sọ̀rọ̀ nǹkan kan tí ó já burú tó ń ṣẹlẹ̀ níbì kan, kí ọmọ Yorùbá kan kó wá ti torí pé nítorí kì í ṣe ọ̀dọ̀, kò kúkú ṣẹlẹ̀ state òun, state tiẹ̀ tó ti wá yẹn tàbí ìlú tiẹ̀ tó ti wá yẹn, àwọn náà ń gbé ọ̀pọ̀lọpọ̀ ìlú káàkiri. So kò sí assurance pé gbogbo nǹkan tí a bá fẹ́ guide against níbí báyìí, kò sí assurance pé kì í ṣe ọmọ ìyá tiẹ̀ tàbí ọmọ bàbá ẹ̀ la fẹ́ fi save. Torí ìdí èyí, gbogbo ohunkóhun tó bá ti ń wáyé, mo fẹ́ kí gbogbo wa máa rí bí ẹni wípé yes, gbogbo ẹ̀ kàn wá, ó ṣẹ́wó mọ́ wa lára. Ọ̀rọ̀ àwọn tí mo fẹ́ sọ lónìí, àwọn tó ń fìyà jẹ ọmọ Yorùbá, tó ń fi ìyà tó dógbin jẹ ọmọ Yorùbá lọ́wọ́ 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 báyìí, òun ni mo fẹ́ sọ. Ẹ̀rù dẹ̀ bà mí, àyà mi já. Torí pé nígbà míì náà tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá, ìgbà tí kì í bá ṣe pé Haúsá ló ń ṣe sí wa tí èsè Ìgbò, tọ́jà wa la tó ń fọwọ́ ara wa ṣe fúnra wa. Ẹ rí i pé àbámọ̀ ló máa ń jẹ́, àbámọ̀ burúkú ló máa ń jẹ́. Ọ̀rọ̀ àwọn èèyàn méjì, ẹ̀rọ ẹ̀ka méjì ni mo fẹ́ sọ lénìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa IG, mo fẹ́ sọ̀rọ̀ nípa olórí gbogbo custom ní Nàìjíríà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ nípa wọn, mo fẹ́ kí gbogbo wa, mo fẹ́ ká mú lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa fi complain gan bitterly. Mo fẹ́ kí gbogbo, pàápàá jùlọ ẹ̀yin diaspora, mo fẹ́ kí ẹ mọ ìyà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n mo fẹ́ ká pariwo fáyé. Bí èmi bá ṣe ń pariwo, ẹ̀yin náà ẹ máa bá mi pariwo fún ayé ká fi bọ́ nínú àdánwò náà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Custom General. Custom General. Ọmọ Yorùbá ni yín. Ipò tẹ́ ẹ wà níbẹ̀ yẹn lénìí, ijó là ń jó, ayọ̀ là ń yọ̀ pé ọmọ tiwa náà ti wà níbẹ̀ báyìí. Ṣùgbọ́n bí wọ́n bá sọ ọmọ ní orúkọ tí wọ́n ń pè ní Adégòkè, tí wọ́n bá sọ ọmọ ní Adégòkè, tí ọmọ náà bá wá kọ̀ tí ò lè dá ẹnu ọ̀nà gùn, ó yẹ kó pa orúkọ ẹ̀ dà. Under your watch, ní tó ń ṣẹlẹ̀ burú jáì. Ó ti ń ṣẹlẹ̀ bọ̀ lẹ́yìn, ṣùgbọ́n nígbà tí ẹ̀yin jẹ́ ìran Yorùbá, tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, ó yẹ kẹ́yìn ó pa ègún yẹn run. Ẹ̀yin náà ò tiẹ̀ kíá.
Ó dàbí ẹni pé ẹ dáa rárá sí àwọn ọmọlẹ́yìn yín, torí tẹ́ ẹ bá dáa sáwọn ọmọlẹ́yìn yín, gbogbo òfófó nǹkan tẹ̀mí fẹ́ sọ̀rọ̀ nípa èyí, ó yẹ kẹ́ ẹ rí àwọn èèyàn tí ó máa ṣe fún yín. Torí wọ́n sọ wípé gbogbo ìgbàkúgbà tẹ́ ẹ bá ti fẹ́ kọjá ní border kan ní ilẹ̀ Yorùbá, wọn ó ti pe gbogbo àwọn custom, wọn ó ti pe gbogbo àwọn ọlọ́pàá, wọn ó ti pe gbogbo wọn. Very very few ló máa wà ní títì, nítorí pé wọ́n mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jọ́gà wọn ń bọ̀. Ṣùgbọ́n ìgbà tí wọ́n máa ń pọ̀pọ̀ ìyà ìpọ̀ kókó yẹn, ó yẹ kẹ́ ẹ lè máa rẹ́ni tí ó ta yín lólobó náà, torí pé gbogbo tó bá ṣẹlẹ̀ ń gbà ayé yín ń bì í, àá fi bì yín lọ́jọ́ iwájú. Ẹ̀yin náà bímọ, ẹ dẹ̀ fẹ́ kí ọmọ yín ó ní òkìkí, òkìkí yẹn ọmọ yín sì lè rí látara yín. Torí wípé tí ọmọ bàbá wa Awólọ́wọ̀ kan bá dìde ńsìn tó lóun fẹ́ ṣe, òun fẹ́ contest election, ìgbà tó tiẹ̀ jẹ́ wípé gbogbo àwọn tí èso ọmọ bàbá Awólọ́wọ̀ gan, orúkọ bàbá Awólọ́wọ̀ náà fi ń campaign fún wa. Ọ̀pọ̀lọpọ̀ kan fi orúkọ yẹn gbá wa, wọ́n ń pera wọn ní ọmọ Awólọ́wọ̀, not by birth, ṣùgbọ́n gbogbo wọn jẹ́ ká mọ̀ pé ọmọ Awólọ́wọ̀ làwọn, ṣùgbọ́n wọn ò fi ìwà jọ wọn rárá. Wọ́n kàn fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ ni. Ẹ bàbá wa Controller General, ẹ ṣe dáadáa rárá. Ìdí tẹ́ ẹ dẹ̀ fi ṣe dáadáa, màá sọ fún yín. Tí ẹ bá ń bọ̀ láti Ìdí Ìrókò, láti Ìdí Ìrókò dé Owódé, Owódé Yewa, mi rò pé tó 15 kilometre. Ìdí Ìrókò sówódé, mi rò pé tó 15 kilometre. Bàbá, checkpoint tó wà ń bẹ̀, 41 ni wọ́n, 41 checkpoint. Bàbá, mo rán yẹn lọ bẹ̀ kán lọ bá mi kà wọ́n kà, torí pé ẹnìkan tó jẹ́ ọmọ Yorùbá tó ń gbé area Kútọ̀nù yẹn, ó wálé, ó wá sí, ó wá complain fún mi bitterly. Wọ́n ń complain, wọ́n fẹ́ẹ́ lè máa sun ẹkún lórí wípé ìlú òlù táwọn ń gbé ń bẹ̀ yẹn, bóyá Kútọ̀nù àbí ibìkan náà làwọn wà bẹ́ẹ̀, area Kútọ̀nù yẹn sá, area Kútọ̀nù yẹn sá, mi ìrántí orúkọ ìlú tó dàgbà specifically, pé tó jẹ́ ìlú òǹlù wọn fara ní àwọn rí, pé àwọn wá sí Èkó láti bẹ̀ yẹn, pé àwọn dẹ̀ ka 41 places láti Ìdí Ìrókò, láti border Ìdí Ìrókò gangan sí Owódé Yewa.
Benin, Benin Republic. Benin.
Ó dàbẹ́ ni pé Benin ni máa yẹn pé bẹ̀ fún mi, Benin láti wá, ṣùgbọ́n ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n wá complain wọn, èmi ò sì fẹ́ wọ́n ní mo ní èèyàn dáadáa, mo léèyàn ní Ìdíròkò, mo léèyàn ní Owódé, mo léèyàn, I am an actor, àwọn actor kún bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Mo dẹ̀ send owó sí ẹnìkan kó bá mi ka iye checkpoint, different checkpoint tó wà láti border Ìdí Ìrókò dé Yewa, less than 15 kilometre. Ó dẹ̀ ka 42, 42. Àwọn ọlọ́pàá wà ń bẹ̀ rẹpẹtẹ, àwọn custom wà ń bẹ̀ rẹpẹtẹ. Ẹ dákun, kò yé mi, irú ayé ìnira wo ni àwa Yorùbá wá ná? Ó ṣe jẹ́ àwa nìkan lè mọ́ ń fara ní láyé. Gbogbo Maradi nǹkan kan yẹn, Maiduguri, everything, àti àwọn border tó wà láfta Maiduguri yẹn, gbogbo orú ibẹ̀ yẹn ni mo ti travel lọ nígbà tí mo wà ní ilẹ̀ Haúsá. Bóyá lè rí checkpoint méjì, checkpoint méjì péré, bóyá lè rí, bóyá lè rí.
Ẹ wá wo less than 15 kilometre, gbogbo wọn náà sá. Kì í dẹ̀ ṣe wípé bí wọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn náà pé owó yẹn ń lọ sí àpò ìjọba ní, kì í ṣe bẹ́ẹ̀. Àwọn kan tó ya olórí burúkú débi pé ẹ̀yin lẹ ṣínà fún ọjà títí tó fi dé ìgboro, ẹ̀yin lẹ ta rice, ẹ̀yin lẹ ṣínà fún rice, ẹ̀yin lẹ gbowó iyebíye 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 lọ́wọ́ wọn tí wọ́n fi dé ìgboro. Wọ́n á tún wá wà nínú ọjà ìwòrú ọjà Bódìjà yẹn. Àwọn olórí burúkú kan ti wá raid nínú ọjà tí wọ́n ń lọ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù láti kọjá wọn jáde. After all, gbogbo ọjà yìí pátápátá, ọ̀dọ̀ ẹ̀yin custom ló gbà. Ẹ dákun, ẹ wo irú ìnira àti àdánwò tí wọ́n ń fi ọmọ Yorùbá sí. Ọ̀dọ́ mo dúpẹ́ pé ńgbà yẹn, torí mo tiẹ̀ wo ìgbà tí àwọn house, sí House of Rep ní àbí House of Senate ńgbà yẹn tí wọ́n pè wọ́n.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, Ṣábí Herbs dé, tewétegbòde o.
Pírí lologójì, ewé àtegbò àwọn baba ńlá wa ṣì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Ṣábí Herbs Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ lamẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ta ni sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Ṣábí Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Ṣábí Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Ṣábí Herbs, eléwé ọmọ lamẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Inú mi dùn fún ẹni tó head committee yẹn. Bóyá disciplinary committee ni wọ́n create fún wọn ni o, bóyá kan ni o, but inú mi dùn gan-an pẹ̀lú bó ṣe bá wọn sọ̀rọ̀ níjọ́ yẹn. But látijọ́ yẹn tá a ti bá wọn sọ̀rọ̀ náà, ṣerú ẹ̀ ò ṣẹlẹ̀? Èèyàn ó ṣe gbé rice kọjá lọ́dọ̀ yín, tẹ́ gbowó iyebíye lọ́wọ́ ẹ̀, tó jẹ́ pé owó iyebíye tẹ́ ń gbà yẹn ni wọ́n add mọ́ owó rice yẹn tí ó fi dowó gegere níbi tí wọ́n ti tà fáwa. Síbẹ̀síbẹ̀ náà, tẹ́ ẹ bá tó wá gba gbogbo owó yẹn pátápátá tán, warehouse wọn tí wọ́n lọ já sí, ẹ tó wá lọ gba search warrant, ẹ wá lọ já ṣọ́ọ̀bù wọn, ẹ wá lọ máa kó rice. Bí yẹn bá fi irú owó yẹn tọ́mọ sọmọ yẹn lè ra àlùbáríkà. Mi kàn fẹ́ máa ṣépè fáwọn ọmọ yín torí àwọn ọmọ yín ò mọ orí burúkú tẹ̀ ń ṣe. Ìyẹn ni mo fi máa ń sọ pé kọ́lọ́run Elédùmarè, àwọn ìyà tí àwọn èèyàn kéèyàn fi jẹ wá, kọ́lọ́run má fi jọmọ wọn. Ṣùgbọ́n kí wọ́n tó kúrò láyé yìí, kí wọ́n fi ojú ara wọn rí èèmọ̀ gbogbo nǹkan tó bá ṣe. Àlèmọ́ gbá àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ọmọ yẹn ò mọ ibi tí bàbá wọn ti wá ń rówó tó ń fa wọn, kò mọ ibi tí bàbá wọn ti rówó tó ń fi sanwó sukú àwọn, kò mọ ibi tí wọ́n ti rówó tó ń fowó jẹ sílẹ̀ lé, kò mọ̀, kò mọ̀ rárá rárá rárá. Ṣùgbọ́n owó yẹn náà fi ń bọ́ àwọn ọmọ. Ẹ̀ ń fìyà jẹ, ẹ̀ ń bá ti àwọn ọmọ ọlọ́mọ jẹ́ nítorí kẹ́yìn lè rówó tọ́ ọmọ yín. Ẹ sì ti gbàgbé ọba tó jẹ́ wípé aládìpẹ̀lẹ́ ẹ̀san, ọba aládìpẹ̀lẹ́ ẹ̀san, ẹ ti gbàgbé ẹ̀. Ọlọ́run tó sọ pé Ọlọ́run owú lòun tí bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran tó gbẹ̀yìn. Tí ọmọ yín bá wá ń sorí burúkú káàkiri, tọmọ yín bá ń lọ mu gbó tàbí ń lọ mu kólóòsì àbí kí lẹ̀ máa mú káàkiri yẹn, inú yín ó máa bàjẹ́, inú yín ó máa bàjẹ́. Ẹ̀ máa pé sí ọwọ́ yín lẹ̀ ń gbà padà. Irú yín náà ni táwọn àlejò bá fẹ́ wọlé yín, tí wọ́n bá ti ring ń ta, àwọn ọmọ aládàáwò tí Ọlọ́run fi fìyà jẹ yín, tọ́lọ́run fi nà yín lẹ́gbàá ẹni wọ́n súré gbé wọn wọnú ilé, tọ́lá àwọn èèyàn gbọ́dọ̀ rí pọ́ ọmọ tẹ́ ẹ bínú ni wọ́n. Bí bàbá kálukú yín lẹ́rù pọ́lọ́ ń gọ̀ ni, Ṣé ẹrù àròpọ̀ Ọlọ́run gọ̀ bí bàbá wa, bí àwọn bàbá tó bí wa? Ọlọ́run ò gọ̀, Ọlọ́run ò gọ̀. Ó sì ti sọ pé òun ó ṣe ìdájọ́ kálukú. Ó fi ọ̀nà òtítọ́ hàn wá, ó fi ọ̀nà ìyè hàn wá, ó fi ọ̀nà aburú hàn wá, ó fi ọ̀nà àparun hàn wá. Ó wá fún wa ní ọpọlọ. Ó wá ní níwọ̀nba àgbà tí mo ti fi gbogbo ọ̀nà hàn yín, ibi tó bá wù kálukú ni kó gbà sí. Òun lẹ́ẹ̀fì rí pé ẹlòmíì ò yọ àdáyọ̀fẹ́ lọ bẹ́ẹ̀ ni ẹlẹ́ni lórí, yóò dé succeed. Kì í ṣe pé Ọlọ́run ò rí, torí Ọlọ́run ti gbà pé ọjọ́ ìdájọ́ ń bọ̀. Ó ti jẹ́ kó yé wa pé ọjọ́ ìdájọ́ ń bọ̀. Ó ti jẹ́ kó yé wa pé àgbòtọ́ kanra wọn kàkùkàn rí, wọn máa kanra wọn pààrọ̀ níjọ́ tó ọjọ́ ìdájọ́ bá dé. Àbọ̀ aláríwájú ní ọjọ́ náà lọ́jọ́ ìdájọ́ o, ọjọ́ tọmọ èèyàn ò ní dájọ́ mọ́, tó jẹ́ pé ọba lókè ní ó kù ládájọ́, ọjọ́ tí gbogbo wa ò kẹsàn-án ṣẹ́ tá a ṣe, ọjọ́ tí bàbá ó gbọ̀tún tọmọ rẹ̀ ó gbòsì. Bẹ́ẹ̀ ni bàbá aláwájú sọ. Having said that, lórí custom general, tó bá wù yín, ẹ mójútó ohun tó ń ṣẹlẹ̀. Tá a bá ti gbọ́ pé ń travel lọ síbikíbi ni wọ́n ti kóra wọn kó òun títí kẹ́ ẹ má bàa bá wọn bẹ̀bẹ̀. Ó mì ń pẹ́ yín náà ò ṣe dáadáa. Ẹ láwọn tó ń ta yín lólobó, ẹ kàn kálukú yín náà, ẹ kàn jọ́gà sọ́fíìsì, ẹ kàn jókòó, kálukú kan jókòó orí burúkú kánú ọ́fíìsì yẹn ni. Why? Why? Ẹ jẹ́ kọ́kọ́ fi ti yín mọ́ bẹ́ẹ̀ yẹn. Inspector General of Police, you are from Yewa. You are from Ogun State. Gbogbo aburú tó ń ṣẹlẹ̀ yìí, Ogun State ló ń ṣẹlẹ̀ jù. Ìlú tiẹ̀ gangan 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 ni wọ́n ti ń commit crime jù. Gbogbo ibi tí mo sọ yìí, 42 yìí ni ọlọ́pàá máa wà pẹ̀lú custom. Ọlọ́pàá wà bẹ́ẹ̀, custom wà bẹ́ẹ̀. Ẹ dákun, kí ló sọnù tí wọ́n ń wá ní 42 places? Omi ò tiẹ̀ tó síra wọn, kò tó one quarter of a kilo, kò tó one quarter of a kilo. Kẹ́ ẹ tó sọ síwájú báyẹn tó ti kàn wọ́n, ẹ tó sọ síwájú báyẹn tó ti kàn wọ́n. Gbogbo wọn kóra wọn jọ síbẹ̀ ni, àtàwọn immigration ní o, àtàwọn custom ní o, àtàwọn ọlọ́pàá ní o, gbogbo bẹ̀lẹ̀ tí máa bá wọn. Ibẹ̀ yẹn, ẹ wá jẹ́ kí ibẹ̀ yẹn ó di ọrọ̀ ajé àwọn ọlọ́pàá, custom, immigration. Ẹ jẹ́ kí ibẹ̀ yẹn ó di ọrọ̀ ajé fún wọn. Ẹ dẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún jayé. Inspector General of Police, you are from Ogun State, you are from Yewa. Yewa tí gbogbo nǹkan burúkú ti ń ṣẹlẹ̀ jù yẹn. You are from Yewa. Ẹ dẹ̀ ń wò wọ́n níran. Àti ẹ̀gbọ́n ọgbà tẹ́ ẹ̀ sí ń bẹ̀, èyí náà wá tó wá débẹ̀ sìn, nǹkan tó wá ń bàjẹ́ sí ju tàtẹ̀yìnwá lọ. Torí tẹ́lẹ̀, nígbà bá fi ka bíi 25, 30, yóò ti tán. Ṣùgbọ́n sìn 42 láàrin less than 15 kilometre. Ẹ lọ sí north, ẹ lọ sí east, kẹ́ ẹ lọ wò pé ṣé bẹ́ẹ̀ ló ń rí. Tí ẹ bá fẹ́ gba Ìbàdàn kọjá lọ sí ọ̀nà Àkúrẹ́, ọlọ́pàá tí ẹ máa kàn lójú ọ̀nà, jurisdiction DPO kọ̀ọ̀kan, wọ́n á pínra wọn sí bí ọ̀nà márùn-ún lọ láti lọ dúró lójú títì yẹn náà.
Àwọn tí ó commit crime, wọ́n máa commit crime lé. Gbogbo àwọn tó ń lè checkmate àwọn tó ń commit crime lé, wọ́n ti kó wọn dà sí títì nítorí pé wọ́n pawó àpapín wá sílé. Mo tiẹ̀ gbọ́ pé owó ńláńlá ni ẹlòmíì fi máa ń ra kí wọ́n fóun ní ibi báyìí, ibi báyìí ló ń fẹ́ owó ńláńlá, despite the fact pé wàá máa give back to àwọn tí wọ́n ń defend ẹ̀ tàbí àwọn tí wọ́n fún wọn ní ibi tó ti máa rí owó ìrúgbà. Now, Inspector General of Police náà wá la ojú wọn sílẹ̀. State yìí, local government yìí, ó sì ń bàjẹ́ mọ́ yín lójú. Gbogbo àwọn ọmọ yìí wá, ẹ fara ní wọn náà. Tí border bá wà ní àdúgbò àwọn èèyàn kan, ó yẹ kí wọ́n máa gbádùn ní. Ìnira lẹ́ ń fi ní àwọn gbogbo àwọn tó wà yé wa yẹn, ìnira burúkú. Ọlọ́run ní yín lára tó bá jẹ́ pé ìnira lẹ́ fi ní wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi ara ní, gbogbo ẹ̀yin custom, ọlọ́pàá, immigration, tẹ̀ ń fi ara ní àwọn èèyàn lójú àwọn ọ̀nà yẹn, Ọlọ́run fara ní yín. Ẹ̀ ní bọ́ nínú ìnira yẹn, àfi tó bá jẹ́ pé ẹ tètè correct nǹkan tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. 42 places, less than 15 kilometre. Kí ló dé? Ayé fẹ́ parẹ́ ni? Kí ló dé? Ayé fẹ́ parẹ́ ni? Ẹ kó wọn dí àwa mọ́lé. Tẹ́ bá dé north, yours truly làwọn trailer wọn máa kó rice wọlé. Yours truly. Mi ò dẹ̀ ní fìgbà, mi ò fìgbà kankan gbọ́ rí wípé wọ́n wá kó dé ọjà tán, wọ́n lọ mú wọn lọ́jà. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti lè dàrú ẹ̀ wò. Bí èèyàn bá ń yọ ilẹ̀ dà, ohun abẹ́nú ọmọ yọ sí ẹ̀yìn yọ́lẹ̀ dà ní o. Ohun abẹ́nú ó ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé kẹsà máa fi àwọn èèyàn sínú ìnira sáà ló tẹ́ yín lọ́rùn. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ mọ̀ àwọn Fúlàní ń ṣe tiwọn, èyí náà tẹ́ tó jẹ́ tiwa, ètò ń fara ni wá. Àbí ṣé ẹ fẹ́ sọ fún mi wípé àwọn tó ń fara ni wá níbí yẹn, Haúsá tàbí Ìgbò lọ́pọ̀ jù nù wọn? Àbí ṣé nǹkan tẹ́ fẹ́ sọ fún mi nìyẹn? Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ fún mi nìyẹn? Tí ò bá jẹ́ pé nítorí pọ́n jẹ́ ọmọ Yorùbá tí àwọn èèyàn ń wò mọ́ wọn lára, ṣé ẹ rò pé tó ń ṣẹlẹ̀ ẹni ò mọ̀ ṣẹlẹ̀? Ṣé àwọn pé téèyàn bá lé ewúrẹ́ gan, téèyàn bá lé ewúrẹ́ tó bá kan ògiri, yóò yí jù, yóò yí jù. Ẹ̀dẹ̀ ẹ̀yin méjèèjì, ẹ̀dẹ̀ wà nípò, ẹ̀dẹ̀ bà ipò náà jẹ́. Ìdí tí mi ò máa fi mọ̀ yín ní èèyàn ni pé a ti fi eléyìí tó yín létí sí. Ẹ jẹ́ kí n sọ pé ẹ mọ̀ ni. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá mọ bí àwọn fídíò yìí yóò ṣe dé ọ̀dọ̀ àwọn méjèèjì tí mò ń sọ̀rọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àtàwọn àti custom àti immigration àti police, ẹ bá mi wá ọ̀nà bí ó ṣe dọ́dọ̀ number one wọn, so wọ́n á lè mọ̀ pé ìyà ni àwọn ọmọ táwọn ń kó sí títì ńlẹ̀ Yorùbá fi ń jẹ àwa. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ kí n sọ pé ṣé mọ̀ yìí o. Ó tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ bẹ̀rù yín, ó yẹ kí ìbẹ̀rù tiyín lásán wà lára wọn. Ìgbà tẹ́yìn dé náà pọ̀ sí mi èrò kan lè ju bíi 30 lọ tẹ́lẹ̀, wọ́n ti di 42. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti Ìdí Ìrókò títí dé Yewa, less than 15 kilometre, less than 15 kilometre, ẹ̀ẹ́dẹ̀ kan checkpoint 42. Ẹ dákun, ṣé ilé ayé fẹ́ parẹ́ ni? Ṣé ilé ayé ṣé fẹ́ pa ilé ayé rẹ́ ni? Gbogbo ẹni tó bá believe pé wọ́n pa ilé ayé rẹ́, òun ní ó parẹ́. Sẹ́yìn kan bá ti believe pé báyé ṣe tó yẹ mọ́ kó wọn pa ayé rẹ́ ni, Ní ó parẹ́. Gbogbo ẹni tó bá ń fi ibi kan ọmọ ọlọ́mọ, ibi ó kan, ibi ó kan ọmọ tiẹ̀ náà. Gbogbo ẹni tí a bá fi sí ipò, tá a fi sí ipò tó ń ba ipò jẹ́, tó ń fi ipò ní ayé lára, Ọlọ́run á dá fún wọn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo ti pa òwe: tó bá kọjú sí yín ẹ̀ta, tó bá kọ ẹ̀gbẹ́ sí yín ẹ̀ta, tó bá kọ̀yìn sí yín ẹ̀ta, tó bá kọ̀yìn nìkan tí ó rárá yín pa. Mo ti pa more than 20 times fún yín. Tó bá burú tẹ̀yìn nìkan ní kù. Àwọn nǹkan ṣe ẹ mọ̀ pé láìpẹ́ yìí làwọn ọmọ olórí burúkú kan bẹ̀rẹ̀ sí ní lọ pariwo pé àwọn fẹ́ sójà. Torí èèyàn bá burú, kéèyàn máa sọ̀rọ̀ pé òun fẹ́ sọ́jà níbi tá a bá dé. Ṣé tọ́jà ó tún sí ni? Ṣé sọ́jà fìgbà kankan tó ṣe rí ni? Tó bá ṣe sọ́jà ní lásìkò tá a wà, yóò worst ju tá à ń sọ yìí lọ, because degree làwọn ọmọ fi ṣe nǹkan tá a bá ṣe. Tí báwọn eléyìí tiẹ̀ ń dìbò tiẹ̀, tí wọ́n bá fìyà kan jẹ wá, tí báwọn House of Assembly náà fìyà jẹ wá, ebi tí wọ́n bá request fún kankan, ebi House of faramọ́ ká tó lè ṣe. So àwọn ọmọ wa ní fìyà jẹ wá náà. Sójà òun nìkan ní ọ̀dà decision take, yóò dẹ̀ ṣẹlẹ̀ sí wa lórí tí ò sí nǹkan tá a fẹ́ fi ṣe. Tó dé èèyàn bá burú, èèyàn gbọ́dọ̀ máa béèrè bẹ̀bẹ̀ fún pé kí sójà ò take over Nàìjíríà. Tí orí èèyàn bá burú, tí yóò bá ti pọ́n wọ́n ti ṣépè aburú fún ìdílé èèyàn. Àwa ọ̀bẹ náà kí sójà bá gbàjọba o, ṣùgbọ́n ojú tẹ̀yìn náà ò fi ríran, ẹ fi ń tẹ̀lẹ̀ o. Ìgbà kan ti ẹ̀wà tá gbogbo wa ń pariwo, ẹ̀ẹ́n, àwa ló kàn, àwa ló kàn. Kò sí yẹ̀yẹ́ táwọn èèyàn ò fi èmi sí lórí dídúró tì tí mo dúró tì yín. Èmi ti fara mọ́ yẹ̀yẹ́ tèmi o, mo ti fara mọ́ yẹ̀yẹ́ tèmi o, torí mo ti padà regret pé èmi náà pẹ̀lú àwọn èèyàn tó ń fọn rere pé àfikẹ́ wọlé. Ara níní yìí ti pọ̀ jù, ara níní yìí ti pọ̀ jù. Tó bá tiẹ̀ jẹ́ wípé regionalization nìkan lè bá rí ṣe, gbogbo aburú tí anybody bá tiẹ̀ ṣe nínú regime yìí, a ní rántí mọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá rí ṣe, aṣíwájú, tẹ́ ẹ̀ bá rí ṣe, tó bá jẹ́ pé second time lẹ́yìn náà ń lé, ọmọdé tó ní tó ń bá dàgbà, orí ẹyẹlé lòun wọ́n máa fi mu gàárì. Orí ẹyẹlé náà máa ń ṣe ségè fún wọn o. Orí ẹyẹlé ó máa ń ṣe ségè fún wọn o. Níbi tẹ́ ẹ bá dé lónìí, the only thing tẹ́ ẹ lè ṣe, torí àwọn èèyàn fura mọ́ pé ìjọba yẹn ń bàjẹ́ bọ̀ ni o, wọ́n ń compare sí ni o, torí kò sí ìjọba kankan náà tó dáa sẹ́yìn o. Àwọn ìjọba tán fẹ́ ṣe tó fẹ́ dáa nígbà ológun, irú àwọn Murtala yẹn, wọ́n yẹgi fún wọn ni. Àwọn ìjọba tó fẹ́ ṣe tó fẹ́ dáa nígbà tí kí náà korúkọ Yar'Adua, ẹ máa gbogbo tó ṣe wọ́n pàdánù náà ni. Àwọn tá a rí rí pé wọ́n fẹ́ ṣe dáadáa, gbogbo ẹnikẹ́ni tó bá ti débẹ̀, you are dance to their tune ni, otherwise ma get rid there. Ṣùgbọ́n níbi tí ìlú ti divide dé sìn, níbi tí àwọn ẹ̀yà ti divide dé sìn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò lè ní yín lára láti create regional, kò lè ní yín lára. Tá a bá wá pariwo jù bẹ́ẹ̀ lọ náà, tẹ́ ẹ̀ bá sí tọ́lọ́wọ̀n bá jẹ́ rí ṣe tó, wàláì, tọ́lọ́wọ́n bá sọ wípé ìjọba yìí ni the end ìjọba tí ó pa gbogbo àpọ̀ Nàìjíríà, wàláì, bẹ́ẹ̀ ṣe, Ọlọ́run ó gbé ẹni tí ó ṣe wá, torí a ti bẹ̀yìn níbi tí èèyàn bẹ̀yàn dé, àdẹ̀rí nǹkan kan tó jọ pé ẹ fẹ́ ṣe. Ara dẹ̀ ní wá gan, bẹ́ẹ̀ lẹ́dẹ̀ ń bẹ̀ wá. Ẹ̀bẹ̀ tẹ̀ ń bẹ̀ wá pé káwọn máa forí rọ yìí, sáwọn mọ̀lẹ́bí tí yín, sáwọn náà ń forí rọ bíi tiwa ni? Àwọn mọ̀lẹ́bí tí yín, àwọn àtẹ̀bí àtàrà yín, ṣé wọ́n ń fi orí rọ bíi tiwa yìí ni? Ọ̀pọ̀lọpọ̀ yín inú yín náà, ìdí òṣèlú yìí náà lẹ ti make owó, owó orí gbogbo wa yìí náà dẹ̀ ni. Ẹ dẹ̀ ń fara ni wá, ẹ dẹ̀ ń fara ni wá. Àwọn èèyàn ò gbádùn mọ́ rárá báyìí.
Àti jẹ àti mu ó dógun fún everybody. Ah, hey, kò mọ̀ sí tọ́lọ́run kì í ṣe. Ọba tó jẹ èrè àjẹjù jọ́sí, Nebukadnessari, ọmọ dẹranko, ọmọ ọwọ́ àtọwọ́ àtẹsẹ̀ ọmọ fi rìn. Èrè àjẹjù ló jẹ́ o. Balagbara bá wọn bá ṣe kàtìkì tán wọn ní afẹ́fẹ́ ìwà tìmọ́lé. Ọba tí mẹ́rin sọ tí ì jẹ irọ́ ní gbogbo ẹ̀. Afẹ́fẹ́ ń wà tìmọ́lé bí bọ́ọ̀lù àti táyà mọ́tò tí ò bá bẹ́, afẹ́fẹ́ wà látìmọ́lé. Èrè lákàtàbù sì kún ọgbà ẹranko tí wọ́n mú so síbẹ̀ ni. So ẹ mọ́ àwọn òwe àtijọ́ tí ò ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ ká jáwọ́ ní ọbẹ̀ ní àpọ̀n tí ó yọ, ká gbé omi ńlá kaná. Nǹkan ò dáa rárá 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 mọ́. Àtijẹ àtimu tí n tó bá fi lè mú àtijẹ àtimu máa nira fúnrú wa. Ṣebí ewúrẹ́ délé àpọ́n ó jùrù fèfé? Ṣebí ntí àpọ́n bá jẹ kù, ntí àpọ́n rí jẹ kù ní ó kù lẹ́ẹ̀dẹ́ran. Ṣebí ńgbà táwa náà bá ní, èmi wà náà tó máa ń ṣe o. Ọlọ́run dẹ̀ rí mi, Ọlọ́run dẹ̀ rí mi. Ọ̀dọ́ àwọn ọmọ mi náà ń gbà o, èmi náà dẹ̀ ń gbà. Àwọn èèyàn ń ṣe dáadáa fún mi. Ṣùgbọ́n nígbà tí irú wa yìí bá ń pariwo ebi lérú àsìkò tá a wà yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Àwọn tí ò wà níṣẹ́ lọ́wọ́ rárá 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 rárá, ẹ dákun, báwo ni wọ́n ó sì jẹun? Báwo ni wọ́n ó sì live? Wàláì, 70% ọmọ Nàìjíríà ni ò níṣẹ́ lọ́wọ́. Kí ni kí wọ́n ó sì live? Ẹ kàn ń fara ní àwọn tí wọ́n wà ní diaspora. Ẹ fara ọdọ àwọn kan wà nínú wọn tọ́jú ọ̀dájú ọ̀dájú abiyamọ wọn tán rántí ìyá àti bàbá. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé apart from ìyá àti bàbá àti family wọn lásán, àwa tá a bá wọn tán, tá a bá wọn tán, bí gbogbo àwa èèyàn tá a bá wọn tán rárá ni wọ́n ń ṣe dáadáa fún, tí wọn mẹyẹ tó sùn wá, táwa náà mẹyẹ tó sùn wá, tá a dẹ̀ mọ̀ bóyá àfojú kanra wa títí kálukú wa ó fi padà sí ọ̀dọ̀ Ọlọ́run tó dá wa. Wọ́n ń ṣe dáadáa fún wa. So àmọ̀ pé tó bá ṣe dáadáa fún irú wa yìí láì mọ̀ wá rí, yóò ṣe dáadáa fáwọn òbí ẹ̀, yóò ṣe dáadáa fáwọn òbí ẹ̀. So ẹ kàn ń fara ní àwọn diaspora lásán, ẹ̀ ń fìyà jẹ wọ́n. Gbogbo owó oṣù, nǹkan ti léwó ní Amẹ́ríkà náà o. Ó ti wá di pé sìn àwọn ò lè ní saving kankan mọ́. Lẹ́yìn tí wọ́n bá ti yọ owó iná, tí wọ́n yọ owó omi, tí wọ́n yọ owó ilé, tí wọ́n yọ gbogbo tax tán pátápátá, tí wọ́n yọ owó táwọn èèyàn jẹun, gbogbo tó bá kù wọ́n ń pè jájájá fáwọn èèyàn Nàìjíríà ni, àti tó jẹ́ràn wọn àti tí wọn ò tiẹ̀ bá tán tán mọ̀ rí. So ṣé sáwọn ò gbọ́dọ̀ sóríire wálé ni? Ṣé dandan ni kí àwọn máa ná owó tí wọ́n ń rí bẹ́ẹ̀ lánàá dànù ni? Torí ànádànù ló jọ lójú mi, ànádànù lọ́jọ́ ẹlòmíì ó tún sórí ọ̀nà àwọn tó ń ṣe lórí ọ̀hún tó mọ̀ pẹ́ẹ́lú làwọn èèyàn kan máa ń sọ pé èmi máa ń sọ̀rọ̀ pé àwọn èèyàn ń fún mi lówó, máa ń sọ̀rọ̀ pé àwọn èèyàn ń fún mi lówó. Bẹ́ẹ̀ ni o, àwọn èèyàn ń ṣàánú tèmi. Táwọn èèyàn bá dẹ̀ ń ṣàánú mi, màá sọ síta. Olórí burúkú èèyàn ni wọ́n ṣe lóore tí kì í dúpẹ́. Téèyàn bá dúpẹ́ oore, wàláhì yóò gbà mí ní tèmi ṣe ń rí gbà nìyẹn. Àwọn èèyàn kan believe pé mò ń sọ nítorí àti tọrọ owó ni. Shame on you. Ṣé bí wàá ń pa mí ni? Ebi ò pa mí náà. Àwọn tó fún mi lówó mọ̀ pé ebi ò pa mí kan tó fún mi. Wọ́n kàn encourage mi lórí nǹkan tí mò ń ṣe, tí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ni mo gbé lọ́wọ́ náà ṣe ṣe tán ṣe lórí tí ọba burú àádó bì kan, a máa sọ̀sọ̀kúsọ nípa mi, a máa sọ̀sọ̀kúsọ nípa mi. Anyway, àlèmọ́rí ẹ tí ó sọ̀sọ̀kúsọ nípa wa, torí àwọn olórí burúkú tá a fẹ́ táwa ń wá gbó dákun fún yẹn, tá a mọ̀ pé wọ́n fẹ́ kó ìran Yorùbá sínú yọ́ọ́yọ́ yẹn, àwọn náà ní mọ̀lẹ́bí, wọ́n lẹ́bí, wọ́n lára, wọ́n ní iye kan, wọ́n láwọn ọmọ ọ̀dọ̀ tó jẹ́ pé ọwọ́ wọn ni wọ́n ti gba tí wọ́n fi ń jẹun. Táwọn bá ti rí wọn, wọn ò lè jẹ, wọn ò lè mú. So kí ló expect?
Kò sí nǹkan tí ẹ lè expect lọ́wọ́ wọn ju kán ṣe eye service lọ. Èmi ò dẹ̀ rányàn, mi ò gbéṣẹ́ rányàn. Èmi kàn fẹ́ advice Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bí mo ṣe máa ń sọ fún yín, tó bá kọjú sí yín, ẹ̀ta; tó bá kọ̀yìn sí yín, ẹ̀ta; tó bá kẹ̀yìn nìkan, ẹ tẹ́rọ ara yín pa. Mo ní ọgbọ́n tá a gbọ́n tá a fi kọ́ létí lẹ́yìn ẹ̀rọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kò tó ọgbọ́n tá a máa gbọ́n tá a fi sunú lé yẹn lásòfàlàlà. Owó kọ́lẹ̀ ní o. You have more than enough kẹ́ tó di president orílẹ̀-èdè yìí o. You have more than enough kẹ́ tó di president orílẹ̀-èdè yìí. So owó kọ́ ni oúnjẹ yín níyà mọ́. The only thing tí mo mọ̀ pé oúnjẹ yín yà náà ni pé kẹ́ ẹ ṣiṣẹ́ tí ayé ò fi máa sọ nípa yín láéláé, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ nípa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bá ṣe ń sọ nípa Bàbá Ajásin, bá ṣe ń sọ nípa Bọ́lá Ìgè. Nǹkan tẹ́ ẹ máa wá ṣe tí wọ́n fi sọrú ẹ̀ nípa yín tó ó kù sí yín lọ́wọ́. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ má jẹ́ ká jẹ́ ọ̀rọ̀ yóò gùn jù. Ẹ mo kàn fi lè ṣe warm up. Màá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la fully. Lọ́la ọjọ́ Monday, màá bẹ̀rẹ̀ iṣẹ́ fully. Eléyìí mo kàn ṣe warm up. Alẹ́ Sunday yìí náà, alẹ́ Sunday tí mo ṣe yìí náà ni máa release ẹ̀. So against ètí máa release ní 24 hours later, that is lọ́la. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín pé ojú ò fẹ́ra kù, àní fojú sunkún ara wa o. Wọn nítorí mi wá jí yín, wọn nítorí ẹ̀yin náà wá jí mi o. Ẹ̀yin diaspora, wọn ní gbòkú yín wá bá wa ń lé o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní padà tọrọ jẹ gbẹ̀yìn ayé yín o, torí a mọ̀ pé a ti kó yín sí gbèsè gan, a ti kó yín sí gbèsè. Ẹ̀yin gan ẹ̀ tí ẹ̀ lè jẹun mọ́ tẹ̀ ẹ̀ ó difficult fún yín. Tẹ́ bá ti ní feelings pé ah, nǹkan báyìí ó ti máa ṣẹlẹ̀ sáwọn èèyàn mi pẹ̀lú gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹ̀ má rò pó gbé o. Pẹ̀lú ògo Ọlọ́run, ìgbà tí a ní òmìnira ara wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní fi ẹnìkankan ní ṣàwátì, nítorí pé ẹ̀yin lẹ sustain wa, ẹ̀yin lẹ ń sustain wa títí a fi rí òmìnira tá a fẹ́ gbàgbà. Pẹ̀lú ògo Ọlọ́run, wọn wà ní fi ẹ̀jẹ̀ yín palẹ̀ wọn à ní fi ẹ̀jẹ̀ yín gba òmìnira, à ní fi ẹ̀mí yín gba òmìnira. Òmìnira tá a máa gbà tí ó ṣojú yín, tí àwọn ọmọ yín, àwọn ọmọ tẹ̀yìn ń train lọ́wọ́ yẹn, tí wọ́n ó ṣe president orílẹ̀-èdè Yorùbá, tí wọ́n ó ṣe minister, tí wọ́n ó ṣe commissioner, wọ́n ó ṣe governor, wọ́n ó ṣe gbogbo ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Bọ́lá òun ó ṣe ṣe fún yín nìyẹn o. Ẹ ní regret. Gbogbo alamọ gbogbo wàhálà tẹ̀ ń ṣe láti yó gbogbo àwọn èèyàn. Ah, ẹni tẹ́ ẹni tí o. Mo kí yín. Tó bá tún di ní ọ̀la, á tún continue níbi tá a ti bẹ̀rẹ̀. Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ ra kù.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, Ṣábí Àbsìdé tewétegbòde o.
Pírí lologó jí. Ewé àti gbà wọn baba ńlá wa ṣì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ta ni sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.